Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Ǹjẹ́ kí la mú wá sí etí ìgbọ́ yín lénìí? Ó ní fídíò kan tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo fẹ́ kí ẹ fi ọgbọ́n àgbà kẹ́ fi wo fídíò yìí. Kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí àáfàá yìí tó sọ nípa oyè tí wọ́n fi bàbá wa K1 The Ultimate tí wọ́n fi wọ́n jẹ nílùú Ìjẹ̀bú, olórí ọmọ ọba Ìjẹ̀bú. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ́ ẹ jẹ́ Mùsùlùmí, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde lẹ́nu àáfàá yìí. Ó ní gbogbo ẹ̀yin Mùsùlùmí tí ẹ ò kí ń ṣe ọmọ Ìlọrin, ó ní gèfèrí ní gbogbo yín. Ara nǹkan tá a máa ń sọ náà leléyìí. Ṣé kì í ṣe nǹkan ìṣẹ̀ǹbáyé ni àwọn baba ńlá wa ti ń ṣe tipẹ́tipẹ́ ni? Ẹbọ, ká gbẹ́bọ ká rúbọ, òun làwọn baba ńlá wa máa ń ṣe. Ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àyálò ni, kì í ṣe ẹ̀sìn tiwa. Ìgbà tá kì í ṣe ìran Arab, àyálò ni. A wá lè gbé ẹ̀sìn àyálò ká wá gbé borí onílé. Ìyẹn ló dífá fún nǹkan tí bàbá wa K1 The Ultimate tó ṣe nígbà tí kì í ṣọmọ àlè, ojúlówó ọmọ Yorùbá ni. Wọ́n ti gbé bàbá wa K1 The Ultimate, ó ti wọnú ìpèbí. Ẹ lọ pokùnso. Bàbá wa K1 The Ultimate, wọ́n ti ṣe orò ilé fún un, wọ́n ti ṣòrìṣà fún un. Gbogbo ẹ̀yin àáfàá tí ò bá dùn mọ́ nínú, ẹ lọ hang transformer, ẹ jánà mọ́ mọ́tò lẹ́nu kẹ́ ẹ kú dànù. Ó dàbí pé ó rẹ̀ yín, ó dàbí pé orí ń ta yín. Ṣé ẹ rò pé àwa jọ máa lè ní? Ẹ̀sìn Mùsùlùmí kì í ṣe ẹ̀sìn àwa ìran Yorùbá, àyálò ni. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Ẹ jẹ́ á jọ gbọ́rọ̀ látẹnu àáfàá yìí. Ẹ má gbàgbé láti bá wa pín ètò. Ó yá, ẹ jẹ́ á jọ gbọ́rọ̀ látẹnu àáfàá.
Jẹ́lé ọmọ báyìí mùsùlùmí ni, ìsìn ṣe Islam kódò lásàlátù. Gbọ̀ngbà tó jẹ́ olórí ọmọ báyìí, ó ti wọ̀ pé bí báyìí gbogbo ètò táwọn oníṣẹ̀ṣe sì máa ń ṣe ní í ṣe. Ìbéèrè méjì náà wá yọ ńbẹ̀. Wọ́n lákọ̀ọ́kọ́ ni pé ẹni yìí ǹjẹ́ ó ti jáde kó nu Islam àbó sì wà nínú Islam sáàjọ ṣẹ̀sìn náà ni? Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé ǹjẹ́ tó bá kú sáàkìhùn sí i la gẹ́gẹ́ bí mùsùlùmí ara wa, àbá ṣe fìdáwò fún nígbà tó bá papòdà? Ìbéèrè náà nù ní sà.
Ẹnìkan ló béèrè.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbéèrè yìí máa lágbára púpọ̀. Àmọ́ ìdáhùn rẹ̀, á dáhùn rẹ̀ pẹ̀lú bí Ọlọ́run ti fún wa mà àti bá a ti máa ma kí Olúwa kí ó tó fi mà wá jù báyìí lọ.
Àmín.
Mo ti sọ̀rọ̀ kẹ́ńjò ní wípé àṣírìkù méjì ní ń bẹ: àṣírìkù lẹ́ akadi lẹ́ ìtìkọ́dí wà ṣírìkù lẹ́ àmàlí. Àṣírìkù lẹ́ akọ̀dí òun ni kí àṣírìkù lẹ́ àmàlí òun ni kí yọ̀ọ́ má ṣe Ìsìlámù rárá, kó má gbà pé Ọlọ́run ọba yìí ń bẹ, kó má gba Ìsìlámù rárá, kó má ṣẹbọ, kó má ṣe òòṣà. Àṣírìkù lẹ́ àmàlí nù. Ama ṣírìkù lẹ́ akadi alẹ́ ìtìkọ́dí, ibi àkídà, ó ti ń sin lọ́hùn, ó jẹ́ mùsùlùmí, àmọ́ tún wà nǹkan míì fún Ọlọ́run lọ́tọ̀, ó tún máa pé nǹkan míì tó ń bẹ tọ́yẹ pé bóun bá nídìí bùkátà ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ mọ̀ wá bùkátà lọ. Tọ́lọ́hun ni pé kóun ọkàn sí lọ́hùn gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ́hun pa wọn pé ẹ̀sìn fa àbùdú ní ẹ̀sìn mi náà. Ṣíríkù àmàlí òun ni Olúwa sọ wípé ẹni yòówù láyé tó bá ṣe nǹkan mi wàlá ẹ̀ gíní kan ya'buduna min dunillah. Ó ti yé báwọn, ẹ má ṣe wọ́n ń ṣe nǹkan, ẹni tí bá ń ṣe nǹkan mi, man ya'budu min dunillah, ẹni tí bá ń ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ṣírìkù àmàlí ló ṣe. Àmọ́ amma man yad'u ghayra Allah, ẹni tí aw yad'u ma'a Allahi ilahan akhar, ẹni tó jẹ́ pé ọmọ Ọlọ́run ẹsẹ̀ ń sin Ọlọ́run, ẹsẹ̀ ń pè Ọlọ́run, àmọ́ tí nǹkan bá ti dé bá, yóò wá pè nǹkan mi ní lẹ́yìn Ọlọ́run. Ẹni bá wọn ṣe Islam.
Àná Muhammad sọ pé Ọlọ́run sọ nù àdéhùn kò sí pé mani amala amalan ashraka bí kíní kan taraktuhu wa amalahu aw kama qala. Ìrántí àdéhùn yẹn dáadáa ma. Ẹni ó bá ṣiṣẹ́ kan, ó wá fi ẹnìkan kún èmi Ọlọ́run lérí iṣẹ́ náà. Ó pè mí, ó tún wá pè ẹnìkan kún mi, ó wá ẹ́sírà Ọlọ́run mi, ó fi kún èmi Ọlọ́run. Olúwa ni mo fi oúnjẹ ọ̀hún lé àti iṣẹ́ rẹ̀ àtẹnitẹ́ ń pè ní kí wọ́n jọ máa lọ. Náà ẹrú Ọlọ́run tí a wí yìí, ta ni bẹ́ẹ̀ ń pè bí? Mùsùlùmí ni bẹ́ẹ̀ ti wí lóòótọ́. Ó sì kọ́dà ó kọ́ rẹ̀ ọjọ́ kọ́ mi.
Ó tún lásàlátù bí yín báyìí.
Ó tún wá ní àsàlátù báyìí náà bíi tiwa, orúkọ rẹ̀ ń jókòó mi. Ó tún wá lásàlátù bíi tèmi náà. Àmọ́ bí àsàlátù ní gẹ́gẹ́ bíi àsálẹ́, ẹ̀sìn òpé á má sọ̀rọ̀ ran, ẹ̀sìn òpé á má sọ̀rọ̀ lé. Ó mú ń tọ̀ ń tó lọ lè wọ ìpẹ̀bí. Èmi náà rí kọ́dà àwọn èèyàn wọlé lè bá tí wọ́n lè gbàdúrà lọ́wọ́ rẹ̀. Ẹlòmíín fẹ́ẹ́ kan lẹ́wájú rẹ̀ ní tí mẹ́kẹ́ nílé wọn lé báyìí.
Iṣẹ́ ilé wa lérí.
Ó ti yé, ó ti jáde kó nu Islam, kò sínú Islam ma. Ẹnì yẹn ti jáde kúrò nínú kíni?
Islam.
Ó ti jáde kúrò nínú Islam. Tó bá fẹ́ padà ṣe Islam gan-an, àbí kó ẹsẹ̀ wẹ́ kó wá fi èyí tí ń ṣe òun lẹ̀ kó lóun túbà òun ò ṣe é má. Àmọ́ bẹ́ẹ̀ ni náà bá jáde, tó bá tún padà sí mọ́sálásí, tó padà sí àsálàtù rẹ̀, ká má jẹ́ ọjọ́ wa lójú. Gbogbo ọ̀nà bẹ́ẹ̀ ni àmúlùmọ́là náà ni Ìsìláàmù ti ń bẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀. Èyí wọ́n ṣe yìí táwa àfọwọ́sẹ̀sẹ̀ tó máa wá pé a tún gbé kọ̀díyà kan jáde ní orí rẹ̀. Kò sí Ìsìláàmù gidi. Ìsìláàmù gidi náà ilẹ̀ yìí náà ló pé. Bẹ́ẹ̀ bá ti ń bọ̀ láti ilẹ̀ Haúsá lọ́hùn, bẹ́ẹ̀ bá ti dé yà yìí náà ní Ìsìláàmù pé. Ọba ti kú òun yà yìí, gbogbo yòókù àmúlùmọ́là ni. Àwọn àfáà tí ń sìn bẹ́ẹ̀ sírísímà ni wọ́n, wọn ò tó nǹkan. Àwọn ẹlẹ́bọ olóòṣà olóró yìí wọ́n ju àwọn àfáà lọ. Kò jẹ́ kí àwọn àfáà ò lè, kò jẹ́ ni wọ́n lè fi gbogbo ara ṣe iṣẹ́ dé ojú àmì rẹ̀ tí ọba ni máa dá wàhálà lẹ̀. Àwa fi àwọn àfáà tí ń bẹ láwọn ìlú ọ̀hún, a fi wọ́n wé àwọn mùsùlùmí tí ń bẹ ní ìlú kèfèrí, tó jẹ́ pé wọn ò lè napa Ìsìláàmù wọn dáadáa, ọ̀hún òun ò ní tàzọ́rùfù tá mà lérí Ìsìláàmù wọn. Bí ẹni yìí bá jáde, báwọn àfa bá ṣe ń lọ́dọ̀ rẹ̀, tí wọ́n ń lọ àsálàtù rẹ̀, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ọjọ́ àwa lójú, torí àmúlùmọ́là náà lọ́pọ̀ ní ibẹ̀ ń tẹ́lẹ̀ náà. Bọ́lọ̀ ń bá wa ní títán dé, a gbọ́dọ̀ tí ìdájọ́ rẹ̀ kalẹ̀ nísìnyí wípé ọ̀dọ̀ ọmọ náà, torí àti ìrí màsírù rẹ̀, tọ́lẹ́ mi ò tí ì bọ́ lọ́rùn rẹ̀. Ó dìgbà tó bá parí ẹ̀ téèyàn ó tó lè dájọ́ rẹ̀. Làwọn sọ pé ẹ má máa dájọ́ ẹlẹ́jọ́, ẹ má máa wo àkáǹtì alákáǹtì kalẹ̀. Tí ó bá ti kú, ó ṣeé ṣe kó kú ìṣẹ́jú kan àbí ọjọ́ kan àbóṣù kan àbọ́dún kan tí ó lọ, kọ́ wá yí padà pé gbogbo tóun ń bá bọ̀ wáyìí eré ibú ni, òun fẹ́ wọnú oríire, òun ò ṣe gbogbo ẹbọ tóun ṣe yìí mà, kó sì padà sínú Ìsìlámù, kó wá ṣe Ìsìlámù náà dáadáa, kó wá kú lórí Ìsìlámù. A máa ṣàdúà fún ẹrú náà wípé Ọlọ́run kò fi máa ọ̀nà gidi tààrà, kò sínú ọ̀nà gidi ní. Ọlọ́run kò fi máa ọ̀nà gidi tààrà léyìí tí mú ní dọ́dọ̀ Ọlọ́run dáadáa, tí ò ní ní dọ̀tí kan la. Àmọ́ bẹ́ẹ̀ yẹn bá wà lọ kú lórí irú bẹ́ẹ̀, Ìsìlámù ò fi àyè gba kí àwọn àfa ò kírun sí la, torí kìí sọ àwọn àfa àwọn ní ma. Àwọn tí wọ́n fi wọ ìpẹ̀bí tí wọ́n ṣe gbogbo ẹ̀, àwọn ni wọ́n ní nǹkan, àwọn ni wọ́n sì sìn. Èyí ṣe táwọn àfa àtàwọn aláwọ̀ máa wá jà sí ipá wà lọ lòkú kílẹ̀ yẹn àfa náà wá débẹ̀ tó fi dọ̀rọ̀ jà lẹ́ẹ̀bí wọ́n lè bá wọn jà pẹ́yìn lẹ́ni. Bí ẹnìkan bá kú, táwọn aláwọ̀ kan bá dé wípé àwọn làwọn ní, tí wọ́n sì mẹ́fídẹ́ǹsì wá, ẹ jòkú rẹ̀ lẹ̀ fún wa.